Aláròye máa wí o.
Wọ́n mú àwọn ọmọ Nàìjíríà 53 ní Ghana, èyí lohun tí wọ́n ṣe. Báyìí la ṣe ń ṣe nílé wa, èèwọ̀ ibòmí-ín ni. Ọ̀rọ̀ yìí gan-an níjọba orílẹ̀-èdè Ghana tẹ̀lé tí wọ́n fi fi ọwọ́ òfin mú àwọn ọmọ ilé wa 53 kan tí wọ́n ń gbé lórílẹ̀-èdè wọn. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni wípé wọ́n ń ṣe iṣẹ́ yahoo yahoo lórílẹ̀-èdè wọn, èyí tí wọ́n ní òfin àwọn lòdì sí pátápátá, tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀. Aláròye gbọ́ pé káàkiri orílẹ̀-èdè náà làwọn agbófinró lọ lásìkò náà ní ọwọ́ àwọn tí ọmọ Nàìjíríà kan ní Accra àtàwọn agbègbè tó sún mọ́ ọn. Mínísítà fún ẹ̀rọ ìgbàlódé lórílẹ̀-èdè Ghana, Samuel Nartey George, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 18 oṣù kínní ọdún yìí pé àwọn agbófinró àwọn fọwọ́ òfin mú àwọn ọmọ Nàìjíríà tí wọ́n jẹ́ 53 tí wọ́n ṣiṣẹ́ yahoo yahoo lórílẹ̀-èdè àwọn. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta ni wọ́n ti ṣàlàyé báyìí pé ọwọ́ àwọn agbófinró orílẹ̀-èdè Ghana ti tẹ àwọn ọmọ Nàìjíríà 53 kan tí wọ́n ṣiṣẹ́ tó lòdì sófin orílẹ̀-èdè Ghana. Àwọn agbègbè bíi Afienya, Kwabenya, Weija àti Tuba ni wọ́n ti rí àwọn afurasí ọ̀daràn náà mú. Lásìkò tí wọ́n mú wọn, iṣẹ́ yahoo yahoo yìí ni wọ́n ń ṣe lọ́wọ́, bẹ́ẹ̀ ni wọ́n bá àwọn ẹ̀rọ kọ̀ǹpútà àgbélétàn lọ́wọ́ wọn. Àwọn pàápàá kò jiyàn wípé àwọn kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Àwọn 11 la rí mú lágbègbè East Legon Hills, àwọn 10 la rí mú lágbègbè Afienya, 10 la mú lágbègbè Kwabenya, nígbà tí a mú àwọn 17 lágbègbè Tuba. Mínísítà ọ̀hún ní gbogbo wọn pátá làwọn máa ṣèwádìí nípa wọn, táwọn sì máa gbé ìgbésẹ̀ gidi lórí ọ̀rọ̀ náà láìpẹ́ yìí. Ó wáá rọ àwọn ará ìlú náà wípé kí wọ́n ṣọ́ra gidi fáwọn àjòjì gbogbo tí wọ́n ń lo ẹ̀rọ ayélujára láti máa fi ṣe ìpolongo iṣẹ́ àtàwọn nǹkan míì lórílẹ̀‐èdè Ghana. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.